Lójúde Dominion náà ni ẹwà tí wọ́n wà kétékété nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion tá a kalẹ̀ sí Yàgànkú nílùú Ìbàdàn. Àlejò wa ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àlejò wa náà ni Honourable Ọ̀jẹ̀túndé Olúwọlé. Honourable Ọ̀jẹ̀túndé Olúwọlé, olóṣèlú ni wọ́n, òjíṣẹ́ Ọlọ́run sì ni wọ́n pẹ̀lú. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ̀rọ, ẹ káàárọ̀.
Inú wa dùn tí a pè yín tí ẹ jẹ́ wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo gbà tí mò ń fi hàn àwọn aráalé, mo ní olóṣèlú ni yín, òjíṣẹ́ Ọlọ́run náà ní, pásítọ̀ ni yín.
Bẹ́ẹ̀ni.
Ṣé méjèèjì lè lọ́pọ̀ ni?
Méjèèjì lè lọ́pọ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Iṣẹ́ kan ò ìránṣẹ́ kan ìdínà iṣẹ́ kan lọ́wọ́. Gbogbo ẹ̀ ló ní ó níṣẹ́ dù.
Gbogbo ẹ̀ ló ní bẹ́ẹ̀ ṣe ìgbélé.
Gbogbo ẹ̀ náà látọ̀dọ̀ Ọlọ́run náà.
Ṣé òṣèlú ò lè pa iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́?
Iṣẹ́ ìránṣẹ́ gan òṣèlú náà ni.
Iṣẹ́ ìránṣẹ́ gan òṣèlú ni.
Jésù gan nígbà tó wà lẹ́ jẹ́ pé a lè fi òṣèlú orúkọ iléeṣẹ́ Dominion ni. Genesis 1:26, nígbà tó Ọlọ́run dá ènìyàn tán, ó wá fún wa ní dominion láti jọba lórí ohun gbogbo. So Ọlọ́run fi do so ìjọba yẹn, ó jẹun tó Ọlọ́run fi fún ènìyàn ni.
Ọlọ́run fi fẹ́ èèyàn ni.
So ká tó rí ìṣẹ́jú mélòó sí i, orúkọ ló ń roni. So Bíbélì pé ibikíbi tó máa pe orúkọ mi mọ́, òun fara ẹ̀ hàn. Ẹkẹ yẹ kíyèsí àwọn tó ń ti iléeṣẹ́ ìjáde ń sìn ẹ̀rọ pé a pè mọ́ orúkọ Ọlọ́run tá à ń pè ní dominion. So yóò jọba lórí gbogbo àwọn yòókù tó ń rò pé àwọn ti ṣáájú.
Àmín, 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 àmín. Ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé. Mo dì í.
Dúró pé Èyí wọ́n wòye wípé bó o ní pásítọ̀ yóò wàásù, yóò sì tún ṣòṣèlú, pé àbí.
Ṣe rí tí pásítọ̀ tó bá ṣòṣèlú, ṣe rí àìmọ̀kànmọ̀kàn, mo lè sọ pé àìmọ̀kànmọ̀kàn láti sọ pé àtijọba báwo. Tí pásítọ̀ bá ṣòṣèlú tí kò lẹ̀, kò sẹ́ni tí ò ṣòṣèlú, kó kàn lè má jáde gbangba.
Ṣé pàwọ́ àyíká wa mi ò ní òṣèlú?
Everybody ní influence, ó níbi tí inú ẹ̀ ń dùn sí, kò kàn gbé síta ni. Tó bá ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀, yóò sọ pé bíbá ìyẹn lọ dìbò sí kẹlẹ̀ mọ̀ pé òun gan ṣòṣèlú.
Olóṣèlú lòun náà.
Olóṣèlú lòun náà.
A jẹ́ pé gbogbo ẹni bá ti sọ pé ibi ló dìbò sí.
Gbogbo ènìyàn pátá ló ń jẹ́ òṣèlú.
Ẹ ṣeun.
Ṣùgbọ́n ibi kan tí a ti máa ń kùnà ni wípé tí ìbá ṣe wípé ẹ wo Christianity tá à ń sọ nísìn, ọpẹ́lọpẹ́ Constantine 316 ló jẹ́ kó di religion, ló jẹ́ kó di state religion. Ìgbà yẹn wọn ò bí ẹnìkan dáa kó lòun wàásù. Ẹ wo àwọn 11 tán tẹ̀lé Jésù, ẹ wo mọ́ ṣe lé wọn pa. Ṣùgbọ́n tí bá ṣe wọ agbára Ọlọ́run. Ṣùgbọ́n tá à ń sọ ni pé ẹ wo tí ò bá sí ìjọba tó fààyè gba Christianity, tí ò bá sí agbára ìjọba là ń pè é. Ìjọba ló ní kán pa Jésù nígbà tí Jésù wà láyé. Government of the day ló ní kán lọ pa. So tí èèyàn èṣù ti fẹ́ gbà á láti máa fi tako iṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run náà ṣe ń rán àwọn ọmọ ẹ̀ lọ sínú ìjọba yẹn. Ìjọba ló bẹ́ẹ̀ rí John the Baptist, bó ṣe lè ń fa ìmọ̀ràn, bóyá ìfàmìíràn bó ṣe ń sàn lórí ẹ̀tọ́.
Àti ẹ̀sìn bẹ́ẹ̀ la ìbá wọn dá sí.
So ẹ jẹ́ ká jọ ṣèjọba yẹn kó lè dáa.
Kájọ ṣe. Ọ̀dà Adùnọlá.
Àtijọ́ ṣe náà pẹ̀lú bá a ṣe jọ ń ṣe lórílẹ̀‐èdè yìí, àwọn ọ̀nà wo lẹ lérò pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì tẹ́ ẹ jẹ́ olùṣọ́ àgùntàn, àbí tó jẹ́ wípé ẹ sọ pé torí pé Ọlọ́run ti rí i pé bẹ́ẹ̀ tí ń lọ kọ́ikọ́, èṣù ti ń já nǹkan kan gbà, ẹ lọ́lọ́run ṣe wò ó pé ó yá, ẹ̀yin ọmọ mi náà, ẹ̀yin náà ẹ̀ dà. Báwo la ṣe máa wá wọnú òṣèlú tí Kìrìsìtẹ́nì tá à ní dàpọ̀ máyé, tá à ní báyé jẹ?
Ṣe rí Kìrìsìtẹ́nì tó wà nínú tó ṣe òṣèlú, ó gbọ́dọ̀ jẹ́ òṣèlú Kìrìsìtẹ́nì, kì í ṣe òṣèlú do or die. Òṣèlú pé ó gba Ọlọ́run gbọ́, Ọlọ́run ló lòun mú mi débi, ló lòun mú mi lọ, so ibi tí Ọlọ́run bá mú mi dé náà ni mò ń lọ. So kò sí agídí pé dandan mo gbọ́dọ̀ ṣe é, òun ló fi yàtọ̀. Òṣèlú Kìrìsìtẹ́nì tó ń sọ pé Kìrìsìtẹ́nì ni, àwọn kankan wà tí wọ́n ní fi lọ ẹni yẹn, wọ́n á ti mọ̀ pé à Kìrìsìtẹ́nì ni, ẹ fi sílẹ̀.
Pásítọ̀ lílé yẹn fi lẹ̀.
Pásítọ̀ ni pé.
À ń lo ìgbàdí, à ń lo ìfúnpá, nǹkan kan òka ṣubú sí àyẹ̀tà nǹkan kan.
Wọ́n fi lọ Wọ́n fi lọ yẹn.
ẹ̀yìn lò ó.
Mo kọ́kọ́ mo gbà tí wọ́n kọ́ díje fún ipò, ẹni tó jẹ́ bí tó jẹ́ fẹ́ ṣe bí igbákejì mi wá ní àkíní kan, wọ́n ti lọ́ọ̀bì kan, igbá kan, owó kan.
Ayẹta.
Wá ní òun ti gbé dé láàárọ̀ kùtùkùtù.
Àjímúná.
Pé kẹ́ ẹ gbé ìlú
Kí bàbá gbé lura.
Pé ká gba Pé ó ní ká ra ké tuntun.
Ayẹta rèé.
Mo ní yẹn kò sí problem bí yẹn ẹ̀ bọ̀ tán wá ní kí ká tún ra jàpá ká gbé sáyà. Mo ní à Tí Jésù ò bá lè gbé mi débi tó lòun mú mi lọ, ẹjọ́ fi mí lẹ̀
Ẹ tún hug ìjàpá.
Kó fi mí lẹ̀.
rẹ̀ Ibi tó bá mú mi dé náà ni mo fẹ́ dé.
Torí pé wọ́n ní òṣèlú pé bẹ́ẹ̀ yóò bá lè gbéjà pásáyà kó gbé nǹkan mì, pé kó lè pe àwọn nǹkan kan kó sáré sa ohun kó sín gbẹ́rẹ́, pé èèyàn ọmọ lè ṣòṣèlú.
Yóò sì bẹ̀rẹ̀ Bíbélì náà ni.
Èèyàn lè sín gbẹ́rẹ́ bẹ́lì.
Yóò lè ké pọ̀ Ọlọ́run. Gbogbo ohun tá à ń ṣe yìí, ìgbà táwa ń dàgbà bọ̀, àwọn bàbá wa máa ń sọ wípé kílẹ̀ tó mọ́, òǹkálùkù ló mọ iye eré tó sá. So àwọn tó fẹ́ sáré, wọ́n ti mọ mọ́ ṣe fẹ́ sáré gbogbo ẹ̀ lóru yẹn. Ìwọ náà ó jí lóru, ìwọ náà ó gbàdúrà. So Bíbélì pé èèyàn ò lè rí ohunkóhun gbà bí ó bá ṣe pé a bá fi fún láti ọ̀run wá. So spirit ló control physical. So táwọn bá ń lo evil spirit, ìwọ lo Holy Spirit láti control physical.
Ó dà.
Ọ̀dà.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè. Téèyàn bá gẹ́gẹ́ bí olóṣèlú, á ti tó bí ọdún bíi mélòó tá a bá ń kà á pé ẹní èjì ẹ̀ta ìrìn tẹ́ ẹ ti wà nídìí òṣèlú?
Tí mo ti wà nídìí òṣèlú ti pẹ́. Mo lè sọ pé bóyá bí àgbàdo àti jáde secondary school, but kì í ṣe fully, torí èmi náà o, kọ́lọ̀ tó sọ pé kí n tó pé kí n lọ ṣòṣèlú, èmi náà máa ń teach against ẹ̀.
Ẹ pé káwọn èèyàn má ṣòṣèlú.
Pé kọ́ máa ṣòṣèlú.
Ẹni bá fẹ́ tọwọ́ bẹ̀ṣẹ̀ ní ó lọ di òṣèlú.
Pé kó má tọwọ́ bọ̀ ṣe mọ̀ ibi tán dẹ̀ ti bí wa náà, àwọn náà sọ pé àkọ́ máa ṣòṣèlú kọ́ máa ẹ ò pé ìgbà tá à ń dàgbà bọ̀ náà nínú ìjọ náà tiẹ̀ bí mi sí, àwọn sọ pé à Kírísítẹ́nì ò gbọ́dọ̀ ṣe lọ́ọ̀yà, Kírísítẹ́nì ò gbọ́dọ̀ ṣe dókítà, kò gbọ́dọ̀ ṣe nọ́ọ̀sì.
Àwọn wo ló wá fẹ́ ṣe?
I wonder. Nígbà tó wáyá tójú àwọn bàbá yẹn wá là náà pé a ti sọ àǹfààní tó pọ̀ nù ó ẹ̀yẹ tó ń gbà fún àwọn ọmọ wọn láti ṣe. Ṣé rí ọ̀tọ̀ ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ pé tó bá níwọ̀n ṣe dáa, ìwọ náà súnmọ́ bẹ́ẹ̀ kó contribute quota tiẹ̀.
Ó sì ń bẹ̀ ó ní wọn ò pín re.
Kó fi lè lọ dáadáa. Gbogbo eléyìí tí àwọn ọmọ tí wọ́n fi ń halẹ̀ yẹn, wọ́n fẹ́ fi lé èèyàn sẹ́yìn ni, wọ́n fẹ́ fi lé ọ̀dọ́ sẹ́yìn ni, wọ́n fẹ́ fi lé Kìrìsìtẹ́nì sẹ́yìn ni. Kí ṣé tí wọ́n bá sọ pé bóyá Kírísítẹ́nì o àbí Mùsùlùmí o, ó kàn gbọ́dọ̀ jẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run, ẹni tó mọ Ọlọ́run nìkan la nílò.
Ẹni tó mọ Ọlọ́run.
Àbí kó jó níṣẹ̀ṣe gan, kó ṣáà ti jẹ́ ní
Kó jó níṣẹ̀ kó níbẹ̀rù Ọlọ́run, kó mọ Ọlọ́run.
Òun gangan la nílò ń di òṣèlú.
Òun la nílò. Kì í ṣe pé ẹnànà pásítọ̀ ẹ tí Mùsùlùmí yẹn bá níbẹ̀rù Ọlọ́run, tó mọ
Ó
ká dìbò fún.
Ọlọ́run, Ẹ jẹ́ á dìbò. Lápò oníṣẹ̀ṣe ni tó níbẹ̀rù Ọlọ́run, tó mọ Ọlọ́run, ẹni tó mọ Ọlọ́run kò ní ṣìwà wù.
kò ní í ṣìwà Ẹ ayé abẹ́rẹ́ ẹgbẹ́ òṣèlú lẹ́yìn wà báyìí?
Ní NNPP ni mo fi dìbò rep.
NNPP.
New Nigeria People's Party. Do àti PT àti PDP náà láti mo ní influence sí láti bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé wọ́n PDP náà la move padà sí.
Lẹ́ move àbí lẹ́ ti move?
A ti wà ń bẹ̀ bọ̀ tí ẹ ṣe hàn pé tá a bá bímọ, kí ọmọ tó di ọmọ inú ilé yẹn, á sọ ọmọ lórúkọ.
Sọmọ lórúkọ.
So
Wọ́n pa màálù pa gbò.
Ẹ wá já wò.
So àti sọ wá lórúkọ wọnú ibẹ̀ ló kù wá.
Ló kù báyìí.
Ẹ ṣe á kò nú ẹgbẹ́ NPP tí ìfọ̀kànbalẹ̀ wà bọ́ sínú PDP. Wọ́n mọ̀ ti fẹ́ fi ìgbálẹ̀ lu àbùradà tán, abẹ́ rí pé wọ́n ti ń lu.
Ah, Bíbélì kan sọ pé ìjọba Ọlọ́run di àfagbára wọ̀, àwọn alágbára ń fipá gbà á ni. Yóò dúró pẹ̀lú àdúrà ni.
Wo ò tí ì lu umbrella wọn.
Àìkọ́ umbrella sì dúró jẹ́jẹ́.
Débi tó jò ó mọ̀ wọlé.
Ìgbálẹ̀ náà máa fi ń lu.
Ìgbálẹ̀ gan ò níbi tó ń lọ, ìgbálẹ̀ gan ti gbó tán.
Ìgbálẹ̀ ti gbó tán.
Àìjẹun kó tó bá ti lò jábẹ̀ débì kan, tó bá gbó tán, wọ́n á jù sẹ́yìn, wọ́n á fi dáná.
Èyí ò jábẹ̀, ìgbálẹ̀ tá a fi ń gbálẹ̀ ńkọ́?
Ìgbálẹ̀ náà ni, tó bá ti gbó tán náà yóò rí púnpún bí ìgbálẹ̀ ni. Ìgbà tó yà àwọn ìyàwó ò ní múlẹ̀, wọ́n jẹ́ ń jírí ìgbálẹ̀ yẹn o, torí pé ó ti di ìgbálẹ̀ yẹn ti dùn sá.
Ó mà lọ umbrella yìí mọ̀ tí ń jò, àbẹ́ ẹ̀gbọ́n ni.
Umbrella dúró déédéé.
Ó dúró déédéé.
Ẹlẹ́gàn, wọ́n ní ọ̀tá ẹni yìí pa òdù ọ̀yà lójú ẹlẹ́gàn ni.
Ẹ bá a bá wá wò ó lọ tá a wò ó bọ̀.
Àlẹ́ ṣe hàn pé lórílẹ̀‐èdè a lè ní ẹgbẹ́ òṣèlú kan. Ẹgbẹ́ òṣèlú gbọ́dọ̀ pín yẹlẹyẹlẹ. Òní ó fààyè fa oore ọ̀fẹ́ fún ayé ènìyàn láti jáde, láti show skill.
Oníkálukú
So tí ò bá sí gbogbo yẹn, níbi tí ọ̀tẹ̀ bá kó wọn, ọ̀tẹ̀ bá pa wọ́n pọ̀ jọ sí, ẹja fún wọn ní ìṣẹ́jú díẹ̀ náà.
Ọ̀tẹ̀ náà ló tú wọn ká.
Ọ̀tẹ̀ náà ni ó tú wọn ká.
Ọ̀tẹ̀ ò dá o.
Ah, ọ̀tẹ̀ ló ń kó wọn pọ̀ báyìí, ó sì fẹ́ tú wọn ká.
Ibo ẹgbẹ́ òṣèlú wa lọ̀tẹ̀ wá sí?
Ẹ níbi tí inú ibi táwọn kálíbà báyẹn ń ṣe ìpàdé, tí wọ́n dẹ̀ ń yọ àga tán, fọ́ àga mọ́lẹ̀.
Kò sí ọ̀tẹ̀ PDP tẹ́ ń lọ.
Ṣé ní PDP?
Ní gbogbo ilé kọ̀ọ̀kan, lẹ́yìn tó bá ti rí ènìyàn 12, Júdásì kan gbọ́dọ̀ wà ńbẹ̀ ni.
Àjẹ́ pé kárí ayé aṣọ ṣúgà lọ́tọ̀.
Àti Jésù kan bá lè fọwọ́ rẹ̀ sá 12, tí Júdásì kan sì wà ńbẹ̀.
Bó wàá la ṣe tí
Báwa la ṣe wá ṣe nínú èèyàn ni ó gbàdúrà ní ó
Àmọ́ bá wo gudugudu méje yàyà mẹ́fà tí Tinubu ń ṣe, èmi ò rò pé ó yẹ kẹ́nìkan lòun ó bá díje ààrẹ o, àbí kílẹ̀ ni mo sọ?
Ah, competition láyé fúngbà díẹ̀ ni, kò sẹ́ni tó lo ayé tán lọ títì.
Ẹ gbà pé ààrẹ Tinubu ṣe dáadáa?
Ah, ọmọ tó ń ṣe exam lọ́wọ́ tí ò tí ì fi pépà lẹ̀, àti lè mark ẹ̀ bóyá pass àbò fail.
Àjẹ́ pé òjò tí ń rọ̀ tí ì dá a lè mẹ́ni ẹni tó lè pa.
Kò tí ì dá. Ó sì wà lẹ́ exam hall, ó ṣe lọ́dún 2 ní ọmọ tẹ́ ẹ ní kó ṣe 4 hours ṣe pépà.
Ọ̀dà tá a bá wo 2 hours tó ti fi ṣèdánwò yìí, ó yẹ ká lè sọ pé bọ́mọ yẹn ṣe ń kọ ìwé yìí, ó ṣeé ṣe kọ́mọ yìí ó gba 60 tàbí 70.
Ó jẹ́ ló 2 hours.
Torí láàrin 2 hours ọmọ tí ó máa jẹ ìdí báírò yóò máa jẹ tí ó máa
Ah, ó yẹ ká ti Èmi ò mọ làágùn yọ̀bọ̀.
Ẹ ti rí i pé gbogbo nǹkan tí ó mọ̀ ṣe ti ń tán, yóò kàn máa wò pé kákòókò yẹn pé kí n lè ráyè dìde ni, torí gbà tó ó ti wo ilẹ̀, ó ti kọ ọdún nǹkan tó mọ̀ ọkọ̀.
Ó ti ń tán bí ibo nínú àti ìṣètàn lórí ètò ọ̀bọ wa.
No, lórí ọmọ tó wọ exam hall náà ni ìgbòwe là ń pa.
Òwe ni, òwe ni.
Òwe náà ni ọmọ tó wọ exam hall, tó bá sáré kọ gbogbo nǹkan tó fẹ́ kọ tán, ohun tó mọ̀ ní tó mọ̀ kọ́ ló ti kọ tán yẹn.
Àkọ́kọ́ dàálẹ̀.
Ó ti dà á lẹ̀ tán, yòókù ó kàn wò pé kí time pé. Ṣe wọn pé exam hall kan wọ́n máa ń fún wọn ní compulsory fún yàn pé ó gbọ́dọ̀ lo 60 minutes o kó tó di pé ó lè ráyè jáde.
Yóò bá dákòókò báyìí.
Ó kó kí 60 minutes yẹn ó pé kó lè ráyè jáde.
Tó máa wá
So ibi tí wọ́n bá ìjọba dé lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ káwọn náà mark ara wọn. Ọmọ tó ń ṣe tó kíní tó kejì, ó yàtọ̀ mọ́, ó sàyẹ̀ yàtọ̀ sọmọ tó mọ ìdáhùn àwọn question. Ọmọ tó ṣe tó kíní tó kejì tó ń torí tó ó kàn mú A B, ó kàn ṣáà ń ta lọ, ó kàn ń ta tẹ́tẹ́ gbogbo ẹ̀ lọ, kò ṣúọ̀.
Ó dà, kí ló dé tẹ̀yìn olóṣèlú fún wọn bẹ́ kiri? Ẹ bẹ́ PDP, ẹ lọ sí NNPP, ẹ tún fẹ́ bẹ́ láti NNPP, ẹ tún fẹ́ bọ́ sí PDP. Ah, ah, ṣé wọ́n fi ṣe yín ni?
Kì í ṣe bí bẹ́ẹ̀.
Jíjápa ni.
Kì í ṣe jíjápa.
Wà lẹ rí ń
Àbí fífò?
Ṣe rí ẹni tí ó bá wà ní ẹgbẹ́ tó dáa, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ leader mi ọlọ́pọ̀ èèyàn, á ní ẹni tó wà lẹ́gbẹ́ tó dáa, tó bá di torí pé wọ́n fẹ́ ṣètò, wọ́n wá ní kó fẹ́ lómi láàyè, tó bá sá tó lọ sẹ́gbẹ́ mi, wọ́n á ní olè ni, torí pé ònìkan ló ṣàfẹ́ jókòó jẹ́. Ṣùgbọ́n ẹni tó wá pé ibi tó wà wọn ò ṣe nǹkan kan dáadáa, ó tún fẹ́ bọ́ síbi tí a ti dá sí i, a lè sọ pé ó ń bẹ́. Lórí ọ̀rọ̀ ilé ayé, fúnra Ọlọ́run fúnra lára ẹ̀ ló pe Abraham. Ó ní, "Abraham, jáde kúrò lé bàbá ẹ̀ tó ṣe mẹ́ẹ̀ tó bá dúró sí mẹ́ẹ̀, local champion ló máa jẹ́, lọ sílẹ̀ kan tèmi ò fi hàn." So migration is approved by God.
Pásítọ̀.
Yes.
Sọlọ́run ló pè yín náà kẹ́ ẹ jáde ní NNPP lọ sí PDP?
Láti gbégbá.
Bọ́lọ̀ ń ṣe pé Abrahamu pé
pé kó jáde.
Jáde kúrò nílé bàbá rẹ̀.
Honourable Olúwọlé Ọ̀jẹ̀túndé, jáde ní NNPP lọ darapọ̀ mọ́ PDP.
Jáde. No, kò sọ ẹgbẹ́.
Kò sẹgbẹ́.
Jáde lọ ṣe òṣèlú ló sọ fún mi.
Jáde lọ ṣòṣèlú.
Ọmọ ọ̀dọ́ náà wá ń fi ọgbọ́n ṣe é.
So ìgbà tá a bá jáde láti lọ ṣòṣèlú, a wà tún wá consult reality on ground.
Pé a bá ṣòṣèlú, ibo ni ká lọ?
Ẹ̀ẹ́dẹ̀ tún wò pé ibo la PDP náà láti wá kó tó di pa lọ sí NNPP ọ̀nà, torí pé the mandate ta nínú wípé you must contest.
Kí ló lé yín PDP lọ NNPP?
Kò sí nǹkan tó lé mi ní tèmi personally. Nígbà tí leader wa bá ń kúrò, which is ọlọ́pọ̀ èèyàn, so ẹni tó tẹ̀lé náà tó mọ̀ pé, "Ah, leader mi lélẹ̀," òun náà kúrò.
ẹ̀yin náà gbọ́dọ̀ kú. N tẹ́ ẹ wí yẹn kò fẹ́ dùn mọ́ mi nínú dáadáa. Ẹ mọ̀ ní tí ò fi dùn mọ́ mi nínú.
Tí ajá ò bá lẹ́ni lẹ́yìn, ò ní pọ̀ bọ̀. Ẹnìkan ló introduce èèyàn.
A jẹ́ wípé ẹ jẹ́ àfarabalẹ̀ o. Ibi tá a bọ̀rọ̀ dé yìí, a gbọ́dọ̀ yànnà náà dáadáa o, torí leader yín ó kú ònú ẹgbẹ́ kan lọ ẹgbẹ́ mi, lẹ́yìn náà fi kúrò. Ṣé tí leader yín bá ní ẹ̀tọ́ bọ̀ náà, ṣe ẹ̀tọ́ bọ̀ náà ni?
Tí instruction bá wà pé tẹ̀lé lágbájá
látọ̀dọ̀ Ọlọ́run.
Látọ̀dọ̀ Ọlọ́run, wàá tẹ̀lé ẹni yẹn. Wọ́n béèrè ọ̀ lọ́wọ́ ọmọ kan, bàbá ẹ̀ ọdẹ ni. Nígbà bàbá ẹ̀ wá ń ṣọdẹ, ibi tí bàbá ẹ̀ ti wá sinmi, bàbá ẹ̀ wá rí ó dé. Ó ní, "Ah, báwo ló ṣe mọ̀ pé ibi ni mo jókòó sí?" Ó nígbà tóun ń bọ̀, wípé tóun délé, wọ́n sọ pé bàbá ti lọ sóko. Òun wá wojú ẹsẹ̀, òun wá ń tẹ̀lé ojú ẹsẹ̀ yẹn, òun tẹ̀lé ojú ẹsẹ̀ yẹn ló fi tẹ̀lé bí. Ọkàn bàbá yẹn wá balẹ̀ pé torí òun ti dẹ àwọn pàkúté ìgalà sílẹ̀. So ibi tó bá ti rójú ẹsẹ̀ pó tẹ bí tó fò sí bí, ibi tó tún ti rójú ẹsẹ̀ míì ló máa fò sí, ibẹ̀ náà ló tún máa fò sí.
Kò ní ṣìrìn.
Ní páńpẹ́ òfin mú.
Ní páńpẹ́ òfin mú. So tá a bá rí àpẹẹrẹ nínú Bíbélì pé àwọn Kírísítẹ́nì kan wà tán ṣe òṣèlú, Dáníẹ́lì ní Kí wọ́n ti ń pè é, Samuel Is the first king and first prophet of Israel.
Lúùkù.
Ọba àkọ́kọ́, òun náà ni olórí wọn gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè nílùú Israeli. Wòlíì sì tún ni. Ṣé Israeli dáńgbà yẹn àbí ò dá? Ṣùgbọ́n gbà táwọn ní àwọn ò fẹ́ mọ́, àwọn fẹ́ ẹja fìtàn yẹn lẹ̀. Ní ṣókí ni wípé kì í ṣe pé bí torí pé leader mi lọ bí, torí pé ẹ̀mí Ọlọ́run.
Ìtọ́ni Ọlọ́run ni.
Mo sì agree. Mo sọ fẹ́nìkan pé tọ́nà bá sọ fún mi pé ọ̀la o, ó tó gẹ́ lọ jókòó, á lọ jókòó náà.
A jẹ́ pé gbogbo ohun tí leader yín bá ṣe ló dáa.
Ṣé gbogbo ohun tó bá ṣe ló dáa? Èèyàn náà ní everybody. Àwọn kan wà táwa máa ń pàkíyèsí wọn sí.
Pé kíní yìí ọ̀dà tó.
Pé aláàkíbẹ̀ ṣe ń ṣe ilé yìí o. Bí leader mi ṣe ṣe tó, tẹ́ bá fún ní ₦10, ₦10, tó náà dẹ̀ pín ₦200 lójú ẹsẹ̀, á lè tún máa kí yín pé, "Ah, ọmọ ò ṣe, ọmọ ni ẹ́." Wọ́n á pé,
Tẹ́ wí ò yé mi. A fún leader yín ₦10.
Pé bí ọlọ́pọ̀ èèyàn wọ́n ṣe wà pé tán bá rí bóyá ẹnìkan mú gift ₦10 wá, tó yẹ pé lójú ẹ̀ gan bó ṣe dúró yẹn, wọ́n ti fi gift ₦200 síta, wọ́n sì tún máa kí i wípé, "Ah, ọmọ ni ẹ́."
Ṣe pé ó tiẹ̀ fi nǹkan kan lẹ̀.
pé o tiẹ̀ mú nǹkan wá.
Ẹ̀ ṣó wá ṣe é ṣe fún yín, ṣó rọrùn fún yín gẹ́gẹ́ bí ẹni tó ń rí adarí kó wá wò pé adarí ìtẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó, ṣó máa ń rọrùn fún yín láti ṣe?
Ah, téèyàn bá jẹ́ ẹni tó súnmọ́ òkè, tó súnmọ́ leader, á máa ń pàkíyèsí wọn sí i. Ìgbà kan wà tán ṣe kíní àwọn ẹni wọ́n ní àwọn èèyàn tí ń pọ̀ jù, á ní ọlọ́pọ̀ èèyàn náà la pè yín, ẹ kàn máa pọ̀ bẹ́ẹ̀ lọ.
Nílé wọn àbí?
Àwọn ọ̀dẹ̀ ní choice, ẹni tó ń dáná everywhere is a.
Kí ni wọ́n wá lé wọn?
Àwọn èèyàn. Ibi tí àyè bá ti gbó ń kálukú láti gbọ́ ìmọ̀ràn àti mọ nǹkan tó ń lọ.
Àbí láti wá nǹkan jẹ.
Ọ̀n, Bíbélì ó sọ pé ẹ wá sọ́dọ̀ mi gbẹ̀yìn tó ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ tí a sì dẹrù wọlé lórí.
Jésù nìyẹn.
Èmi ò fi ìsinmi fún ọkàn yín. So ẹ̀yin tó ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́, ó pe everybody láti wá ni.
Ajẹ́pọ̀lọpọ̀ èèyàn náà ń fi ìsinmi fọ́kàn àwọn èèyàn.
Ọlọ́run máa ẹgbẹ́ ìwọ àwọn èèyàn rà pọ̀. àwọn èèyàn rà pọ̀.
Béèyàn bá tiẹ̀ ti jẹun, ṣé sinmi ò ní bọ́kàn ẹ̀?
Àbí ní àbá ti jẹ.
Every Wednesday ó jẹ lónìí báyìí, wọ́n tún ti jẹ kankan náà ní every Thursday.
Àwọn èèyàn jẹ nǹkan bẹ́ẹ̀.
Wọ́n jẹun, wọ́n mú sílẹ̀.
Kábíyèsí
Ilé tẹ̀ wá máa gbóúnjẹ bọ̀ lójúde Dominion.
Ṣé lójúde Dominion ẹ̀kọ́ àwọn àgbà mi kan bọ̀ ni oúnjẹ yẹn náà ti délẹ̀. Every Wednesday ẹ̀ bó jẹ́ ń bẹ̀.
Ẹ wá já wo kinní kan. Tí ó bá jẹ́ wípé torí pé mo fẹ́ lọ jẹun nílé ẹnìkan mo fi lọ ọ̀dọ̀ ẹni yẹn, ẹnìkan jólóṣèlú, ó jẹ́ leader, torí pé ara mà là jẹ, torí pé àbá ń bá ń lọ yóò fún wa ní nǹkan kan la fi ń lọ́dọ̀ ẹ̀, ẹ rò pọ́jọ́ ọ̀la wa ó léwu tó bá yẹ pé?
Kì í ṣe fún set wa báyìí o.
Ẹ̀hẹ́n, àwọn owó wa là ń wí o.
Fún àwọn level tán sì kéré pé wọ́n ń wà kankan tán fẹ́ jẹ.
Wọ́n wá nǹkan tó fẹ́ jẹ.
Ní ti tèmi báyìí, kémi tó wọ òṣèlú, Ọlọ́run ti fún mi ní nǹkan tí màá jẹ. Mo ní ilé iṣẹ́ tèmi. Mo lè sọ pé èmi ni mo lè jẹ́ ẹni àkọ́kọ́ tó ṣe waste recycling lọ́yọ̀ọ́ State yìí, tá a kọ́kọ́ promote ẹ̀. Àwọn set tán ṣe náà wà, but one of the projects tí ò bá gbé wa jù ó ní waste tire recycling. Mo máa ń sọ pé tí orílẹ̀-èdè yìí ò bá dáa, ó dà pé torí nǹkan tọ́lọ́run ṣe rán wa pé ká wá sí òṣèlú nìyẹn. A ní láti gba SME wa padà kúrò lọ́wọ́ àwọn foreigner tó yẹ pé àwa là ń ṣe.
Láà máa ṣe fúnra wa.
Ẹ wo waste tire recycling yẹn. Mo béèrè BOI, kò jìnnà síbi Bank of Industry. Mo pòyìpòyì kan tó dé Ọ̀yọ́ State láti Àkúrẹ́ láti lọ ń bá wọn pé ẹ fún mi lówó kí n gbé machine yìí wọlé. Mo ti gba agreement pẹ̀lú government àti ń kó táyà mọ́tò mi nìkan náà fi ń kó táyà lọ́yọ́ State. Tí táyà ní mọ́tò akólẹ̀ bá kọjá ń gbà yẹn báyìí, ẹ rí i pé wọ́n ò ní gbé, wọ́n ò ní kó táyà. Bọ́ọ̀sì mi ló máa wá, ló máa pick táyà yẹn, á lọ máa jù síbi tá a fẹ́ jù sí, pé ká ṣe waste tire recycling pẹ̀lú ìdarí Ọlọ́run ní fún wa láti bẹ̀rẹ̀ project yẹn. A lè kó táyà jọ, ká rí owó gbà láàárọ̀ owó gbà lọ́wọ́ Bank of Industry.
Ẹ tí ìròwó ń gbà.
Àwọn India wá dé, wọ́n wá bẹ̀rẹ̀ project yẹn. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní project tí a mọ̀ wípé ládùúgbò pa wà lórí afẹ́fẹ́.
Ẹ mọ̀ wí ọ̀dà.
Láàrin oṣù kan, ẹ mọ̀ jẹ́ kékeré sọ pé kínní mi kú ṣe báyìí bọ̀, láàrin oṣù kan kẹ́ lè mọ báwọn foreigner yẹn ṣe ń make mọ́ wa lára. Láàrin oṣù kan, tá a bá sanwó tán, tá a ṣe a máa make profit of 50 million lórí waste tire recycling.
Kábíyèsí Olódùmarè. Ọ̀dà, ẹ ṣeun.
Wà àwọn ọmọ India gbà. Ẹ ní sùúrù ìṣẹ́jú kan náà fún mi bàbá. Àwọn tó ń ṣe bisikíìtì náà, tó bá pọ̀ ọmọ Nàìjíríà ló ń ṣe bisikíìtì, ṣáà ní rí bisikíìtì ₦100, I mean bisikíìtì 50, I mean ₦10, ₦5. Ọmọ ọ̀rẹ́ mi mú ₦5 dání, Ó ní, "Daddy, ṣebí you say this is money."
Nigeria money.
For over 2 weeks I've been going out, nothing to buy with this money.
Ó ti fẹ́ wúlò less.
Mo dẹ̀ wò pé ṣé bẹ́ẹ̀ ní owó pé tá a bá tender, pé tender kìíní ni.
Owó Nǹkan fi gbà.
Báwo la ṣe wá ní owó tí ò sí nǹkan kan tó rà?
Tó lè rà.
Torí pé wọ́n ti gba SME yẹn mọ́ wa lọ́wọ́. Èyí ló yẹ kí ìjọba ó ṣe.
Kò jẹ́ kí wọ́n
Bóyá ìdí tọ́lọ̀ ń ṣẹ́ran wa lọ ìjọba nìyẹn.
Ọ̀dà.
Tí local government chairman bá tọ́pọ̀lọ ẹ̀ bá ṣí, kì í ṣe kán wó ṣọ́ọ̀bù kán tún fi kọ́ ṣọ́ọ̀bù.
Ṣé wọ́n ń wó ṣọ́ọ̀bù fi kọ́ ṣọ́ọ̀bù ni?
Mo ní factory l'Alẹ́ṣinlọ́yẹ́ tí wọ́n wò náà. Ibi mò ń ṣe plastic recycling l'Alẹ́ṣinlọ́yẹ́.
Wọ́n wó ṣọ́ọ̀bù, wọ́n fi kọ́ ṣọ́ọ̀bù.
Wọ́n wó ṣọ́ọ̀bù, wọ́n ní ṣọ́ọ̀bù làwọn ò tún fi kọ́. Àwọn kan ní wọ́n fẹ́ fi kọ́ ilé ni. Tó bá tiẹ̀ dìgbà yẹn náà, àwọn mọ̀ tó fẹ́ fi kọ́.
Wọ́n mọ̀ Wọ́n mọ̀ ní gómìnà Ṣèyí Mákindé urbanization náà ń ṣe ni.
Urbanization tí wọ́n ń ṣe, ṣe rí àwọn developer wa, àwọn náà ń ti àwọn tó wà níjọba nígbọ̀ngbọ̀n. Nígbà tí gómìnà sọ pé kí gbogbo àwọn local government kan lọ wá nǹkan tí wọ́n lè ṣe tó máa fi máa wọlé, tí local government wá ń lọ tó lọ ń submit fún governor wípé ẹ̀ka káwọn wó ọjà yẹn, káwọn tún kọ́, iye báyìí làwọn á make.
Gómìnà náà sì fọwọ́ sí.
Yóò approve nígbà tó pé wọ́n ti sọ fún wọn pé ẹ lọ wo nǹkan tẹ́ máa ṣe ládùúgbò yín tó fi máa develop, tó fi máa dáa, táwọn dẹ̀ ń gbé dé. Àwọn náà dẹ̀ sì súnmọ́ èèyàn jù.
Urbanization náà ló jẹ́ á kọ́ ọjà sí library.
Library. Ṣe nígbà tí ìlú bá ń fẹjú, ohun tí mò ń sọ náà nìyẹn, nígbà tí ìlú ń fẹjú, tí àwọn local government ní ó ní gbogbo àwọn issue yẹn, local government ló máa approve gbogbo àwọn yẹn.
Àtàwọn igi ọ̀pẹ tá a fi ń ṣe estate náà, àbí àwọn ilẹ̀ igi ọ̀pẹ àgbọn tó yẹ wúlò àti fi kọ́ estate tán, abẹ́ ẹ̀ rí ní.
Bẹ́ẹ̀ni, tó yẹ kó wúlò fún ọ̀gbìn.
Ó wà ní ìgboro. Àwa tá à ń gbé Leisure City, sẹ́wọ̀n pé Leisure City lèmi ti wá, ilẹ̀ oko sì wà ń bẹ̀.
Ilé oko wà ń bẹ̀.
Àgbẹ̀ sì wà ń bẹ̀. So ní major city, gbogbo ẹ̀ ló ti ń forí gbárí ní gbogbo yẹn ti ń ṣẹlẹ̀, but ní urban, but ká má sọ ti B àti A, ò ní wípé tí ẹni tó ní ọpọlọ, fresh idea bá dé sí àwọn ìjọba local government, wọ́n á lè ṣe ohun tuntun. Kì í ṣe pé torí pé local government yìí kọ́ shopping complex,
Sọ́dọ̀ tiẹ̀.
Èmi náà gbọ́dọ̀ kọ́.
Èmi náà gbọ́dọ̀ kọ́ ọjà kan tó wà ń bẹ̀, àbáwọn kan tán tí wọ́n á ní mo gbọ́dọ̀ wó wọn. Mo béèrè lọ́wọ́ ẹnìkan, mo ní ọjà tó wà ń bì níbi ọ̀nà Ẹlẹ́ṣin lọ́yẹ̀ yẹn, vice chairman wọn bí àpò wá sórí rédíò àbí tẹlifíṣàn, ó ní torí pé àwọn èèyàn ń sun bẹ̀, torí pé àwọn tó lẹ̀ ń sun bẹ̀ yẹn, pé wọn kì í sanwó bẹ̀ yẹn dáadáa, pé revenue ò wọlé dáadáa.
Wọ́n wá fẹ́ tún kọ́.
Pé làwọn tí láwọn ò tún kọ́. Wọ́n wo láti bí ọdún 3, ẹyọ kan building kan náà kọ́ síwájú náà sì kọ́, wọ́n tí kọ́ yòókù nìyẹn níwájú omi tuntun, níbi tó omi tuntun park sílẹ̀ lẹ́ẹ̀lẹ́. Kí ni mo fẹ́ fàyọ̀ ń bẹ̀? Nígbà tí mo wà ní Senegal, ọjà kan wà tán ń pè ní Nigeria Market. Nigeria Market, ìgbà tí mo lọ police station, mo lọ gba approval pé mo máa wà níbí o fún oṣù kan o. Nigeria Market, ọlọ́pàá sọ fún mi pé òun mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ló wà ń bẹ̀, wípé ibẹ̀ làwọn ọmọ Nàìjíríà, àwọn tí ò nílé, ibẹ̀ ni wọ́n ń sùn, ibẹ̀ ni wọ́n ń gbé. Ìjọba ìlú yẹn ò ti torí ẹ̀ kó lọ wó. Nígbà tí mo dẹ̀ débẹ̀, mo rí pé àwọn kan ń sunú ọjà yẹn lóòótọ́, torí ẹ̀yìn ọjà yẹn ni flat ibi tẹ́mi gbé. Mo rí pé àwọn kan ń sunú ọjà. Ìjọba ìlú yẹn ò ti torí ẹ̀, tó tún jẹ́ ọmọ Nàìjíríà tí ìṣe ọmọ ìlú wọn ló ń gbé bẹ̀. So kẹ́ni tó wá kàn ní opportunity mélòó nú àwọn chairman yẹn tó bá dẹ̀yìn, tó bá kúrò níjọba, ẹ pè wọ́n kẹ́ wò wọ́n.
Ẹ jẹ́ kí n béèrè ìbéèrè yìí. Ìgbà tẹ́ gbé àpótí ìdìbò, ipò wo lẹ gbé?
Rep ní.
Rep.
Candidate fún Ògbómọ̀ṣọ́ North, South and Oríire.
Ẹ fẹ́ lọ ilé ìgbìmọ̀ aṣòfin
Inú mi dùn.
Ilé ìgbìmọ̀ aṣòfin.
Inú mi dùn. Báwo ló ṣe máa ń rọrùn fún àwọn tá a bá yàn láti lọ ṣojú wa ní ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin àbí ilé ìgbìmọ̀ aṣòfin, láti jẹ́ pé nǹkan tá a fẹ́ ní ibi tá a ti yàn wọ́n ni wọ́n ń ṣe níbẹ̀?
Ṣe rí, kéèyàn tó lọ, ó gbọ́dọ̀ ti ní project, ó dẹ̀ gbọ́dọ̀ ní Àfarakín pẹ̀lú àwọn èèyàn.
Àfojúsùn.
Àfarakín pẹ̀lú àwọn èèyàn, ó ti mọ nǹkan tó ń jẹ wọ́n níyà, ó ti mọ nǹkan tí ìlú kọ̀ọ̀kan fẹ́. Mo sọ nígbà tí mo ń campaign, mo ní tó bá wù ọlá Ọlọ́run pé àsìkò yìí ni o, pé tó bá pé tí mo bá wọlé o, pé Oríire local government tó jẹ́ local government mi, wípé bó ṣe turban, á gbìyànjú á sáré ká lè get turban níbẹ̀ yẹn Tí wọ́n fi máa ṣe ná fúnra wọn, pé ìrẹ́dìmù church ń lo turban, iná ò lọ nínú camp bó ṣe tóbi tó.
tí wọ́n mọ̀ níná fúnra wọn.
So tí local government kan bá lè ṣe yẹn, everything á mú kí nǹkan ó rọrùn.
So ẹ dìbò, ẹ wọlé?
Á dìbò.
Ẹ sì wọlé?
A wọlé láti jẹ́ aṣòfin.
Ṣówó òdùnlẹ̀ ní.
Ṣùgbọ́n a wọlé Ẹ ṣe mọ̀ pé
Ẹ wọlé láti jẹ́ aṣòfin, ṣùgbọ́n ẹ wọlé kò yé Lọ́nà wo?
ṣùgbọ́n a wọlé. Ìdí tá a ṣe wọlé pé a ṣì wà láàyè, àti pé ẹni tó win election náà sì padà wá bá wa náà, so wá sì rí wa
Ẹ ó rẹ jẹ́ ń bèrè, ṣé àìwọlé yín, owó òdùnlẹ̀ kọ́?
Àìwọlé, ṣe rí ètò òṣèlú, ó nílò owó àti ọmọnìyàn, ṣùgbọ́n àwọn ènìyàn wa gan tẹ́fẹ́ torí wọn lọ́jà, àwọn náà bà gbogbo ẹ̀ jẹ́.
Lọ́nà wo? Báwo?
Torí wípé owó ni wọ́n fẹ́ gbọ́.
Ìdí tẹ́ ẹ̀ tiẹ̀ fi parọ́, kódà lóòrọ̀ yìí láti bóyá bí ìjẹta náà ṣáà ti ń ra àwọn èèyàn ṣúrúgúdú ṣúrúgúdú, kí ló ń ṣẹlẹ̀, kí ni ò ṣẹlẹ̀, a fẹ́ register, a fẹ́ rí kí lẹ̀ ń register fún antenatal ní ṣé ẹ̀yin olóyún lọ ní àwọn kan fẹ́ wá máa fún wọn ní àwọn ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan, ẹ máa forúkọ, ẹ máa fẹ́ náà nílẹ̀ Fáwọn àwọn ará àdúgbò.
fáwọn tó bá ti lóyún àbí? Fáwọn
Kí ni tí mo fẹ́ fàyọ ni pé àti ìbẹ̀rẹ̀ ìpolongo òbò, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní háwó, àwọn èèyàn wa náà sì ń rọ́ tìkẹ́tìkẹ́. Báwo wá lẹ́nu wa ṣe fẹ́ tọ̀rọ̀ tó nítọ̀hún yẹn bá padà débẹ̀ pé ẹbẹ́ ẹnu bá jẹ ojú àtì, bó bá padà débẹ̀ náà, báwo la ṣe fẹ́ wá bá sọ̀rọ̀ tí ó máa gbọ́ sí wa lẹ́nu?
Ṣẹ́rí bàtà bá lọ sí campaign, tá a bá dá àwọn ibì kan, àwọn kan á sọ fún wa pé ṣẹ́rí gbogbo program tẹ́lẹ̀ ní ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́, ẹ ṣàfà wa lówó, ẹ bá débẹ̀ kẹ́ má ṣe nǹkan kan.
Owó ni ẹ mú wá. Kábíyèsí.
Ìta àwọn fẹ́ gbà làwọn fẹ́ gbà. Ohun tó dẹ̀ ń ba orílẹ̀-èdè ni pé torí pé kò sí program fún ọjọ́ ọ̀la, like 10 years ahead. Bí mo ṣe wà, ọwọ́ wọn bá tọ́lọ́run kú pèsè fún mi, but notwithstanding, a tún ní football academy fún àwọn ọmọ yẹn láti lè showcase talent wọn, pé ẹ já fún wọn l'opportunity, ẹ já create a platform fún wọn láti rise.
Ṣùgbọ́n kò sí àfojúsùn kankan fáwọn èèyàn láti dépò.
fún àwọn tí wọ́n ní opportunity yẹn, Wọn ní àfojúsùn kankan ju wípé mo kàn ṣẹ́ni agbára ló ń pa ẹlòmíì.
Agbára.
Pé mo ṣáà fẹ́ dépò agbára, wọn ní program kankan Wọn ní kankan tí wọ́n fẹ́ ṣe fún ìlú, wọn ní contributor kankan tí wọ́n fẹ́ ṣe, because nígbà tó ẹnìkan sọ ní àpẹ, ẹnìkan ṣe interview fún, ó ní òṣèlú pé owó dùndùn ni, àbí ẹ̀yin náà lè ṣe interview fún wa, ó jẹ́ àsọ fún wa ní owó ló dùn òṣèlú lóòótọ́, ṣùgbọ́n ọmọnìyàn tó ti sọnù, òun náà ni á jìyà ẹ̀.
tí wọ́n fẹ́ ṣe.
Bọ̀bọ́ kan sọ̀rọ̀ kan, ó ní bàbá kan wà, ó ní àwọn ọmọ yẹn fẹ́ ṣe exam ní school. Photographer wá bá ẹni tó ní school, ó láwọn ọmọ méjì tóun bá máa ya fọ́tò wọn o, ó ní òun á gba ₦200. Wá lókè ₦200. Principal dẹ̀ pé VP pé, ah, photographer wá o, 210 ní o. VP lọ bá teacher, ó ní photographer ti wá o, èmi lè máa ṣe register àwọn ọmọ tó bá máa ya fọ́tò fún common entrance o, so 230 ní o.
Wọ́n ń gbélé lẹ́yà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Teacher náà sọ fún àwọn ọmọ, ẹ bá dọ́dọ̀ àwọn òbí yẹn, sọ fún wọn pé ẹnì kọ̀ọ̀kan 250 ní o, kẹ́ máa bọ̀. Ìgbà tí ìyá náà dé, tọkọ dé, ó sọ fún ọkọ ẹ̀, wọ́n ní kán ya fọ́tò wá o, ₦500 ní o.
Oníkálukú ń já lọ́tún lọ́sì.
Ọkọ ní kò sí problem. Ọkọ náà dẹ̀ wà náà àwọn tó fẹ́ lọ kó ohun kí wọ́n ti pè medical kíní wọlé. Ó bá lọ́dọ̀ àwọn ẹ̀ ní, ẹ bá mi reduce ẹ̀, oògùn kíní tó yẹ kẹ́ ẹ lò sínú ẹyọ kan, ẹ lò sí méjì, ẹ pín pé kó ó ṣe kó kí quality yẹn reduce.
Bí ìpọkọ náà tún jàjọba lólè.
Ọkọ náà jàjọba lólè, òun náà já, ó kó wọlé. Nígbà tó kó wọlé, ọmọ principal sick, wọ́n gbé lọ dé hospital. Doctor ti calculate pé kíní tó bá lo méjì méjì báyìí, ó gbọ́dọ̀ wà Okay.
yóò lọ.
Ìgbà tó lo méjì méjì bẹ́ẹ̀, kò wà okay, ọmọ kú. Ẹjọ́ ta ló pọ̀ mọ́?
Àṣẹlẹ̀.
Ah, Ọlọ́run ṣàánú wa. Ìtàn tẹ́ ẹ wí, ó ṣe pàtàkì, ó yẹ ká gbé yẹ̀wò. Ìjẹ́ ẹ rò pé èèyàn lè dìbò wọlé lórílẹ̀‐èdè yìí láì lówó lọ?
Ah! Ṣe rí, Ọlọ́run nìkan, Ọlọ́run nìkan ló lè gbéyàn débẹ̀.
Láì lówó lọ.
Ọlọ́run nìkan, torí pé tó bá súnmọ́ àwọn kan,
Wọ́n lè dìde ìrànlọ́wọ́.
ó lè rí sponsor.
Ṣé owó lọ̀rọ̀ ìbò gbà?
Tó bá contribute, ah, yóò ra fọ́ọ̀mù. Ṣe rí ohun, ẹ kì í sọ àṣírí kan ẹ̀. Kí n tó jáde ìbò rárá, ẹnìkan lọ́lọ́run fi ṣe àpẹẹrẹ fún mi. Òun ni governor Ọ̀yọ́ State. Ó jí mi láràkọ́, ó wá ní ẹ̀yin nǹkan ṣọ̀tẹ̀, ó ní ẹ̀yin Ọlọ́run fẹnu bá yín sọ̀rọ̀, ẹ̀yin sì ń rò ó. Ní àwa kò bá wa sọ̀rọ̀, ṣùgbọ́n ó ju èrò yẹn sí wa lọ́kàn, òun làwa ṣiṣẹ́ tọ̀ tá a fi débi tá a dé. Nínú ìran yẹn, Governor Ṣèyí gan mo rí tó wọlé wá bá mi. Ìpè Ọlọ́run kan ju èrò yẹn sí àwọn lọ́kàn, òun làwọn ṣiṣẹ́ tọ̀ Táwọn fi débi tá a dé. Mo wá try láti study governor gan láti bẹ̀rẹ̀. Wọ́n á rí pé kó tó gbà àpótí yẹn gan, their governor is stinky millionaire, so he can spend and people can move closer to you. Kẹ́ tó lè mú èèyàn kan, èèyàn méjì kó máa tẹ̀lé yín. Tí mo bá wà n'Ìbàdàn ló yẹ pé mo free. Tí n bá ti kúrò n'Ìbàdàn, mo dé constituency mi, wọ́n ti ń wọlé báyìí, àwọn èèyàn ti dé. Àwọn tẹ àwọn kan wà tẹ̀sí máa pè, àwọn kan wà tẹ̀ pé àwọn kan máa bínú pé à ọ̀gá ojú nǹkan kan táwọn ń retí yẹn kò tí ì tó járe, nǹkan tán rí yẹn ò tẹ́ wọn lọ́rùn.
Wọ́n rí nǹkan jẹ ni o.
Mo ní à, mi lè gúnṣẹ́, ohun tó bá ṣẹlẹ̀ náà ló máa ṣẹlẹ̀, lájọra máa pín. So tí ò bá ti sí nǹkan kan, àwọn èèyàn ò ṣe tán àti forgo vision tiwọn láti support vision tẹnìkan tó pé tí wọ́n mọ̀ pé tí vision yẹn bá ti ga, àwọn náà ga.
Ó yẹ já wá wò báyìí, ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ rèé pẹ̀lú onídìbò ṣebẹ̀ dìbò ṣebẹ̀ yìí, àá wá padà jẹyán wa níṣu níye ọdún kò bá àjọ ọdún 8 lonítọ̀hún padà lò? Báwo ṣé bí ó ṣe máa máa lọ rèé tí ò ní sí ọ̀nà tá a fẹ́ fi, àbí báwo la ṣe fẹ́ yí àwọn èèyàn wa lọ́kàn padà?
Dìbò ṣebẹ̀ ní ìlú yìí, yẹ pé ìlú ti le débi kan. Wọ́n sọ̀rọ̀ ẹnìkan ní Italian politicians, ó ló mú adìyẹ, ó tú ìyá rẹ̀, ẹ̀jẹ̀ ń jáde lára rẹ̀, pé ó wá ju adìyẹ yẹn sílẹ̀. Ó wá níbi tó wá ju adìyẹ yẹn sílẹ̀ lẹ́nu ọ̀nà àti lọ jókòó sórí àga, ó wá ń ju àgbàdo kọ̀ọ̀kan sílẹ̀, adìyẹ wá ń tẹ̀lé, ó ń gbé àgbàdo yẹn jẹ tí tó fi jókòó sórí àga, ó wá ń ju ẹyọ kọ̀ọ̀kan sílẹ̀. Tó bó ṣe tú ìyá adìyẹ yẹn tẹ́jẹ̀ jáde lára rẹ̀, tó tú ìyá rẹ̀ tán, adìyẹ yẹn ti gbàgbé torí pé ó ń ju àgbàdo kọ̀ọ̀kan sílẹ̀ Ló fi ń jẹ.
ló fi ń jẹ. Ó ti gbàgbé ìrora.
Ó ti gbàgbé ìrora. So àwọn olóṣèlú yẹn mọ̀ nǹkan tán ń ṣe, tán bá fún ìlú gbẹ, so yóò lè jọjú. Ah, ó jẹ́ wá ṣe bẹ́ẹ̀, kó jẹ́ wá dìbò kó ṣe bẹ́ẹ̀, asáré tẹ̀lé torí pé kò ní option, torí pé òun náà ò dúró láti ṣiṣẹ́.
Dìbò kó ṣe Ọ̀dà ẹ ṣáà lè mú ọ̀rọ̀ bàbá àṣàlẹ̀ kúrò lọ́rọ̀ òṣèlú, godfatherism.
Láìgbà tí aláyé ti dáyé, ẹni tó bá ní kò ní sí godfather nínú ètò òṣèlú, politics, á jẹ́ pé òun gan ti ní Ọlọ́run ní baba ní tó ti dúró gẹ́gẹ́ bí ọmọ fọ́lọ́run.
A jẹ́ pé èèyàn ò lè dìbò láì ní bàbá bá ń gbẹ́jọ́.
Èmi méjì ni o. Tó bá ní Ọlọ́run ní baba nígbẹ́jọ́, sọ Ọlọ́run yẹn ní ó fọwọ́ tọ́ ọkàn àwọn ènìyàn Kí wọ́n ṣùgbà ẹ̀.
kí wọ́n ṣùgbà ẹ̀.
Ṣùgbọ́n tí ò bá ti ní, tí ò lè dúró ti Ọlọ́run 24/7, yóò ní èèyàn, torí gbogbo nǹkan tọ́lọ́run lò náà, ó ń fi hàn wá pé a nílò ènìyàn.
A nílò èèyàn.
Joseph gan nílò ènìyàn kan láàfin tí yóò sọ ọ̀rọ̀ rẹ̀ láàfin Lọ́dọ̀ ọba.
lọ́dọ̀ ọba.
So ẹni tó bá lóun nílò èèyàn, irọ́ ló pa. Ṣé níbi tá a ti ń miss ẹ̀ nìyẹn? Mentor, a nílò mentor. Kí ni iṣẹ́ mentor?
A ti tọ́ wa sọ́nà.
Láyé tó wa sọ́nà pé ọ̀nà yìí mo ti gba abẹ̀ kọjá rí.
Gbà báyìí.
Tó bá fẹ́ tẹ̀kọ́ ẹ, ó kàn dàbí bíríkì lójú ẹni tó bá tẹ̀ ìrà ni wàá wọlé ní o. Ta nílò mentor fún nìyẹn. But problem ta ní Nàìjíríà ni ti pé nobody ready to mentor anybody.
Kò sí èèyàn ò ṣetán láti mọ̀ darí ẹnì kankan.
Ẹ tí ẹ ní access wọn. Nígbà tí mo tọ́lọ̀ ní kí n dìbò, mo ṣáà ń sunkún, mo ń ka mi láyà, mo wá sáré láti bá àwọn èèyàn kọ̀ọ̀kan, àwọn tí mo mọ̀ pé wọ́n ní wọ́n jẹ́ Christian tán ti ṣe ètò ìṣòwò ìlú rí, pé kí n sáré pè wọ́n, mi ì rí access. Mo tún pè PA àwọn kan pé à pé kán tiẹ̀ fún mi mọ̀ràn pé à ṣé báwo ni kí ni ṣe rí, pé à ẹkún gbọ̀n mi pé Ọlọ́run iṣẹ́ tó rán mi máa ga, but there is no access
Pé kọ́kàn fún ìmọ̀ràn ni o. sọ́dọ̀ wọn.
Ohun tẹ́ ẹ sọ yìí
láti dirí wọn, láti dọ́dọ̀ wọn. Tábàdé ìgbọ́ lórí rédíò, "Hey, we are mentor, we are this, when you do 1 plus 1, 3 plus 4, it's going to be like this." Try láti rí wọn wípé mo fẹ́ mọ̀ sí pé kíní Ọlọ́run fi rán mi nítòótọ́.
Ìmọ̀ sí yẹn.
Bóyá ó rò pé ẹ fẹ́ tọrọ owó ni.
Ní ìlú Èkó ní ọdún kan, olóṣèlú kan ẹni yẹn súnmọ́ mi díẹ̀, ó wá wò pé agbo Kìrìsìtẹ́nì, òun náà jẹ́ ọmọ olùṣọ́ àgùntàn tó rinlẹ̀, pé agbo Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká súnmọ́ àwọn èèyàn wa ká lè jọ ṣe ọ̀là débi ìpàdé ọ̀hún jọ náà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n sì ń kọ́ bí ìgbà téèyàn fẹ́ wá dáná iye ẹ̀yìn owó you have to, wọ́n kọ́kọ́ ń sọ ní Ní rárá o, wọ́n ń sọ ní lówe lówe.
Ní Gẹ̀ẹ́sì. Lẹ́nà.
Pé ó máa sanwó òbí o, ó máa sanwó kinní kan, wọ́n sì ń kọ́lẹ̀, wọ́n sì ń kọ́lẹ̀, iye báyìí la máa kó fáwọn elders, iye báyìí la máa.
Òbí, owó orógbó.
Nígbà tá a wá kúrò ńbẹ̀ lónítàn yẹn ni, "Ah, ah, níbo gan-an la wá fẹ́ dojú kọ?" Bó o bá débí àwọn tá a tún wò ó pé àwọn àgbààgbà pé nídìí ẹ̀sìn.
Owó ni. Owó ni.
Owó ni.
Owó ni bàbá.
Owó ni.
Ẹ bá ń fáwọn ọ̀dọ́ nímọ̀ràn kẹ́ tó mọ́ lọ, torí pé àwọn ọ̀dọ́ ni wọ́n sábà máa ń lò fún jàgídíjàgan tètò ìdìbò bá dé. Ẹni wọ́n bá sì fọ́ àgbọn lórí ẹ̀, bí ó tiẹ̀ jẹ́ ń bẹ̀, inú ìrora ni ó ti jẹ́ o. Ẹ bá ń fáwọn ọ̀dọ́ mọ̀ràn kẹ́ tó mọ́ lọ.
Ẹ rò pé ìmọ̀ràn àkọ́kọ́ mi fún ọ̀dọ́ ni wípé kí ọ̀dọ́ kọ̀ọ̀kan kó ní ìran. Tó bá ti ní ìran,
kò ní jẹ́ nìkẹ́ni kó tako ìran tiẹ̀.
Kò ní kó tako ìran tiẹ̀. Ìmọ̀ràn kejì náà ni pé mẹ́ta màá gbà wọ́n. Ìmọ̀ràn kejì náà ni wípé kì í ṣe gbogbo ìran ni èèyàn ń dá dúró. Ó ní láti wà lábẹ́ ẹnìkan àmọ́ láti súnmọ́ ẹnìkan. Àwọn ọmọ ẹ̀yìn 12 yẹn, wọ́n gbàgbé ìran tí wọ́n fi gbogbo ẹ̀ tẹ̀lé Jésù.
Àmọ́ ẹ dákun, mo fowó àtọmọdé lẹ́nu. Yorùbá máa mọ́ ní igi ìgbábẹ́ igi kó digi.
Yorùbá, òwe àti àsìkò tí wọ́n wà ń bẹ̀ ni wọ́n wò.
ní Pé igi ò lè wà lábẹ́ igi kan kóun náà digi láíláí.
Yóò digi because tí ọ̀gẹ̀dẹ̀ bá kú, yóò fọmọ rọ́pò. Abẹ́ ọ̀gẹ̀dẹ̀ náà ni ọ̀gẹ̀dẹ̀ tí ń so sókè.
Pé òwe ní í ṣe pẹ̀lú àkókò tá a bá wà.
Yorùbá kan náà jọ náà ni ó ní í ṣe. So abẹ́ ọ̀gẹ̀dẹ̀ náà ni ó wòye, but tí ò bá dúró sí abẹ́ ọ̀gẹ̀dẹ̀ tó ti ń ga yẹn, tí kékeré yẹn ò bá wà ń bẹ̀, nígbà tí yẹn bá ga tán, bá gé yẹn kúrò tán, yọ torí ẹ̀, kò ní sí èyí tó máa replace ẹ̀.
Ó dà, ẹ àmọ̀ràn kẹta.
So àmọ̀ràn kẹta ni wípé Bíbélì pé èèyàn lè rí ohunkóhun gbà bí ó ṣe pa bá fi fún láti ọ̀run wá. So kán jẹ́ ká kán súnmọ́ Ọlọ́run yẹn nìkan, ó nìkan lọ́ba tó ń ṣe ohun gbogbo. Àwọn tó wà nípò òṣèlú lẹ́nìí, ó fẹ́ Ọlọ́run náà ṣe wà ń bẹ̀. Ká bọ̀wọ̀ fún àwọn aláṣẹ, ká sì contribute quota sí wa fún development.
Honourable Ọ̀jẹ̀túndé Olúwọlé, ẹ mọ̀ ṣeun, inú wa dùn tá a pè ní tẹ́ ẹ jẹ́ wa.
Ẹ ṣé gan sir.
Àjíǹde ara ọmọ jẹ́ o.
Àmín.
Ẹ ṣeun, gbogbo ẹ̀ náà ni ó dáa.
Yes. Ẹ níparí, mo fẹ́ sọ fún pé àwọn sọ̀rọ̀ kan pé ilé ní gbogbo ẹ̀ tí ń wá. Ọmọ wòlíì lèmi náà, inú mission house náà bí mi sí. Nígbà tá a lẹ̀ tún jáde, ṣùgbọ́n èrò tí èèyàn bá ń rò tí èèyàn bá dé ìta òṣèlú, ó yàtọ̀ sí èrò inú ìjọ tó ti jẹ́ pastor. Wá yes o, everybody ó gbọ́ràn, ìyẹn ò sí nínú òṣèlú o.
Òṣèlú.
Ó kálukú tó ní o.
Ó dà, àdúgbò Honourable pásítọ̀, ẹ ṣeun, ẹ bá kí àwọn ọmọ ọjọ́.
Wọ́n á gbọ́.
Kì í ṣe pé ń dó lórí pulpit kẹ́ni ẹgbẹ́ báyìí lẹ́ẹ̀ dìbò fún.
No, ṣe rí ọ̀rọ̀ òṣèlú, kẹ́ tó wọ pulpit lẹ ti sọ. Tẹ́ bá ti dé church,
Bíbélì ló kù.
Ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́.
Minister.
Iṣẹ́ bàbá nìyẹn.
Ọkàn ló kálukú. Òṣèlú ò wọnú ìjọ torí ń kálukú ẹni APC lélẹ̀ tó ń mú tó Ibẹ̀ lòun ti gba
Tó wà nù yìí.
Ó lè ní mi ò fẹ́ gbọ́, mi ò fẹ́ gbọ́rọ̀ tí alàgbà sọ.
contract tiẹ̀, ibẹ̀ ló ti gba contract PDP, ibẹ̀ ló ti gba contract.
Pásítọ̀, tẹ́ bá fẹ́ dìbò, ṣe ní campaign fáwọn ọmọ ọjọ́ ní?
No, kì í ṣe pé campaign ẹgbẹ́, campaign èèyàn gangan ni.
Pé èmi ni ẹ dìbò fún.
Pé ibi báyìí ni mò ń lọ, Ọlọ́run dẹ̀ fi ràn báyìí ràn báyìí ni mo lè sọ.
Àwọn ọmọ ọjọ́ yóò sì tẹ̀lé yìí o. Bẹ́ẹ̀ ni.
So, èyí kì í ṣe gbogbo wọn náà o.
Ó dáa.
Ah.
Àwọn kan lè mọ́ dìbò torí ẹgbẹ́ òṣèlú tẹ́ wà bí.
Òṣèlú, yes, ẹnìkan á pé torí ẹgbẹ́ yẹn pé Mo ti rẹ́ni tó sọ fún mi pé àká pé ẹ sì dúró ní PDP ní àbá dìbò, but ẹ wà ní lè dìbò yín.
Pé òun ò like ẹgbẹ́ yẹn. Ẹgbẹ́ báyìí.
Mo dẹ̀ rẹ́ni tó dẹ̀ dúró pé gbogbo ibi tẹ́ ẹ bá Mo dẹ̀ tún rí ẹni tó sọ pé ah, ẹ sọ ẹ send owó mọ́tò mẹ́rin àwọn èèyàn mi láti ilé lajọ ń lọ dé àpótí, ibẹ̀ náà ni pa mi ti máa dìbò.
Gbogbo ẹ bá ń lọ náà là ń lọ.
Wọ́n kó mọ́tò mẹ́ta lọ bẹ̀ tán láwọn àwọn èèyàn láti ìlú wọ́n kó wọn wá.
Ará Bílò. Wọn ò rí èèyàn kankan.
Nígbà tán máa ka result.
Ọ̀rẹ́ result ẹnìkan, mọ́tò kan.
Result pa mi, àwọn 12 Nídìí àpótí yẹn, láwọn tá a jọ ń ṣe meeting, 15 náà wà ń bẹ̀.
Tó mú lọ.
So nídìí àpótí, àwọn tá a jọ ń ṣe meeting tó jẹ́ group mi, 15 ni wọ́n nídìí àpótí yẹn gan Ó di 16.
Àti pa yín, ó di 16.
Ẹnìkan ni wọ́n ló sọ pé ẹ nílùú lọ́dọ̀ àwọn káwọn lè kó èèyàn jáde wá, pé iye mọ́tò A dẹ̀ send owó mọ́tò pé ẹ kó èèyàn.
Mọ́tò mẹ́ta lẹ́sìn.
Nígbà táwọn wá ka result,
Mọ́tò takú
Kí lẹ
àwa rí ìbò 12.
sọ́nà.
Ìbò 12.
Wọ́n á ní even inú ilé gan ẹ pé ẹ̀yin tẹ́ jẹ́ pa pa
Ìbò wà.
ìtẹ́ ẹjọ́ dúró gan tá a jọ dúró, ẹ pé ìbò yín ò pé àṣà sọ pé ẹ mọ ABC.
Ẹ sì ti kówó lẹ̀.
Ẹ̀yin wọ́n tó dẹ̀ ló ń gbé mọ́tò bọ̀.
Mọ́tò dà?
Mọ́tò, àwọn mọ́tò ti takú sọ́nà.
Ó dẹ̀ kó ó dẹ̀ kó mọ́tò débẹ̀ lóòótọ́.
Ó kó àwọn èèyàn débẹ̀.
Àwọn èèyàn débẹ̀ lóòótọ́ láti ìlú wọn kó wọn dé.
Ṣùgbọ́n
Ibẹ̀ yẹn náà ti ń dìbò.
Bó rọ́wọ́ mi ọ̀rọ̀ kàn mí.
Ṣùgbọ́n ìgbà tán débẹ̀ yẹn, agbára pààrọ̀ ọwọ́.
Nǹkan yí padà. Agbára pààrọ̀ ọwọ́, bóyá nǹkan dulẹ̀ ju nǹkan lọ.
Bàbá, ẹ ṣeun. Lójúde Dominion náà ni àwọn àtẹ̀wò wà kétékété nílé iṣẹ́ móhùnmáwòrán Dominion. Àlejò wa, Honourable Ọ̀jẹ̀túndé Olúwọlé, ẹ ṣeun, àmàrí yìí bá.